Mo kí gbogbo wa kú oríire. Oríire kan tí mo kí wa fún ni pé ọlọ́jọ́ ṣì ń ka ọjọ́ fún gbogbo wa.
Ìyá yìí kàṣà ìgbà o, bí ẹ bẹ̀rẹ̀ bí ẹ wúre. Ìyá yìí kàṣà ìgbà ẹjọ́ ibi tá a wà yìí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́ o.
Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí ìṣe wa wípé bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀, òun náà ni a máa ń mú wá sí orí ìkànnì yìí, Otasansan TV, láti jẹ́ pé kẹ́yìn tẹ́ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni bí ọdún ọlọ́jọ́ nílùú Ilé-Ifẹ̀ bí ó ṣe ń wáyé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé ọdún ọlọ́jọ́, ọdún tó jẹ́ wípé ọdún kan gbòógì tá a bá ń sọ nípa ìtàn Ilé-Ifẹ̀, òun ni ọdún ọlọ́jọ́. Ọdọọdún dẹ̀ ni ọdún ọlọ́jọ́ ló máa ń wáyé ní Ilé-Ifẹ̀. Tí ọdún yìí ó tún kà sí àrà, ó tún pinmirin látàrí wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ìyàwó tuntun Ọ̀ṣìnkìnní, ìyẹn Olórí Mariam Ajíbọ́lá Ògúnwùsì ní olórí tuntun ní ààfin. Eléyìí náà, ọdún ọlọ́jọ́ ti ọdún yìí, ti ọdún 2022 yìí, ó ló máa jẹ́ ọdún ọlọ́jọ́ àkọ́kọ́ tí Olórí Mariam Ajíbọ́lá Ògúnwùsì tó máa ṣe ní ààfin àrólé Odùduwà gẹ́gẹ́ bí olórí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Eléyìí náà ni ó jẹ́ kí ọdún ọlọ́jọ́ tọdún yìí kó jẹ́ kó pinmirin, kó jẹ́ kó yàtọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé oríṣiríṣi ètò òun náà ni ọdún ọlọ́jọ́ òun ló kó sínú, tó jẹ́ pé láti bí ọjọ́ 7 sẹ́yìn òun ni Kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ náà ti wà ní inú ilé agbára kan tí wọ́n ti ń súre fún gbogbo orílẹ̀-èdè àgbáláyé, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń súre àti Ilé Ifẹ̀ lápapọ̀. Ṣùgbọ́n ọjọ́ Ẹtì, ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, òun náà ni kábíyèsí, òun náà ni ó pé ọjọ́ keje tí wọ́n ti wà ní inú ilé tí wọ́n ti ń ṣe oríṣiríṣi ìwúre fún gbogbo ilẹ̀ Yorùbá pátá, ṣùgbọ́n tí wọ́n padà jáde ní èní, ní ọjọ́ Ẹtì, ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Bí kábíyèsí bí wọ́n ṣe ń jáde kúrò ní inú ilé agbára náà, òun ní pẹ̀lú àwọn olórí wọn tuntun, Olórí Mariam Ajíbọ́lá Anako, òun ni wọ́n jọ jáde síta, léyìí tí ó sì wọ́n ṣe ìwúre tó yàtọ̀ fún olórí wọn tuntun ọ̀hún àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ dẹ̀ máa tẹ̀lé wa ká lọ. A mú bí ètò náà bí ó ṣe wáyé ní àsìkò tí kábíyèsí tí wọ́n jáde kúrò ní ilé agbára lẹ́yìn ọjọ́ keje. A mú wá fún yín. Òun náà ni ẹ ti ń wò yẹn, ṣùgbọ́n a fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó bí kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ bí wọ́n ṣe ṣàdúrà fún tonílé tàlejò, tọkùnrin tóbìnrin, gbogbo orílẹ̀-èdè àgbáláyé, ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. A fẹ́ kẹ́ ẹ wò ó, ṣùgbọ́n ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá ní subscribe. Tẹ́ bá ti subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun míì wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ọ̀yá, ẹ jẹ́ á lọ, ẹ farabalẹ̀.
Ọlọ́run àtijọ́ là ń sìn lórí ìtẹ́ yìí. Wọ́n ní abọ̀rìṣà ni wá. Òrìṣà wo ló lágbára ju òrìṣà òkè lọ? Kò sí. Òrìṣà òkè tí gbogbo òrìṣà lẹ̀ ń forí balẹ̀ fún, òrìṣà òkè tí gbogbo òrìṣà lẹ̀ ń wárìrì fún, tó ń wárìrì fún, àní ojú orí ẹ̀ músẹ̀.
Tọrọ mo máa ń sọ tèmi máa yé mi. Ilé ayé yìí àwa má rí ibi ní o. Orí tó dùn yẹn ló máa ń kọ́kọ́ síwájú ayé. Tó bá délé ayé, gbogbo ayé á máa yọ̀. Ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbà gbogbo ọmọkùnrin tó wà níbí, ìbà gbogbo olóbìnrin tó wà níbí, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà alẹ́lẹ́ tó ti lẹ́ báyìí. Ojúbà ẹ̀ Olódùmarè, olóòdù tó mọ́ àrè. Kí ni wọ́n pè ní àrè? Nǹkan kàyéfì, nǹkan tó jẹ́ wípé ìyanu ló jẹ́, nǹkan tó jẹ́ wípé ó máa ń ya ẹ̀dá lẹ́nu. Mo kí gbogbo wa kú oríire. Oríire kan tí mo kí wa fún ni pé ọlọ́jọ́ ṣì ń ka ọjọ́ fún gbogbo wa.
Ìyá yìí kàṣà ìgbà o, bí abẹ́rẹ́ bí àwúrè. Ìyá yìí kàṣà ìgbà. Ẹjọ́ ibi tá a wà yìí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́ o. Kó tó di pé màá fún bàbá pé kí bàbá kí wa, kí wọ́n dẹ̀ wúre fún wa, mi ò gbọ́dọ̀ má kí àwọn ọmọ ọba. Àti bàbá wọn lórí àgbà.
Àgbà.